Májẹ̀mú yìí.
I stand on this land of covenant.
Mo sì pa á láṣẹ lórúkọ Jésù pé
I decree in the name of Jesus.
bí kátàkátà ṣe dúró lórí òkè yìí
After the order of the caterpillar that sits on the mountain and never worked again,
tí ò dẹ̀ ṣiṣẹ́ mọ́, tí wọn ò rí ṣe.
It could never be repaired.
Bẹ́ẹ̀ ni mo pa á láṣẹ pé ìwọ àìsàn àjàkálẹ̀ àrùn
And I decree, you the epidemic
káàkiri ayé,
that is taking toll around the universe,
agbára kúrò lọ́wọ́ ẹ̀. Mo wí ní ìgbà kejì,
I repeat the second time.
Agbára kúrò lọ́wọ́ ẹ̀.
Lose your grip.
Mo wí ní ìgbà kẹta, Agbára kúrò lọ́wọ́ ẹ̀.
I repeat the third time. Lose your grip. Amen.
Mo sọ lórúkọ Jésù tí Násárẹ́tì.
I speak in the name of Jesus Christ.
Ìjọba àjàkálẹ̀ àrùn ni
The kingdom of epidemic is lifted apart today.
àfàyà láàárọ̀. Mo lá àfàyà láàárọ̀.
Not this morning.
Mo wá gbàdúrà pé
And now pray.
gbogbo orílẹ̀-èdè tó ti ṣubú,
Every nation that have fallen,
iléeṣẹ́ tó ti ṣubú,
the company that fell,
ìdílé tá a ti jà lólè
the family that have been raped,
nípa tara àti ti ẹ̀mí.
Oh, physically, spiritually,
Ọba Dáfídì wípé,
King David says,
olùbùkún ní Ọlọ́run mi,
"Blessed is my Lord,
ẹni tó ti kọ́ mi ní ọwọ́ ogun jíjà.
He that hath trained my hand to war."
Mo pa á láṣẹ, gbogbo ẹrù tí àjàkálẹ̀ àrùn kó lọ,
And I decree, every possession taken away by epidemic,
Ó áńgẹ́lì olùbùkún,
the blessed angel,
Ọlọ́run olùbùkún, ẹni tó ní ìbùkún lọ́dọ̀,
the blessed God that owns the all blessings in heaven.
Àkókò tó wá sí ọ̀nà àbáyọ. Gba ayé kúrò lọ́wọ́ èṣù. Gba ayé kúrò lọ́wọ́ òkùnkùn. Gbẹ́rù wa kúrò lọ́wọ́ ayé. Gbẹ́rù ìjọ kúrò lọ́wọ́ ayé. Gba iléeṣẹ́ kúrò lọ́wọ́ èṣù. Gba orílẹ̀-èdè kúrò lọ́wọ́ èṣù. Ètò ìṣúná àgbáyé,
Yes, the global finance state.
Ayérayé, gbà kúrò lọ́wọ́ òkùnkùn. Ẹrù ilé kọ̀ọ̀kan,
The individual family possession.
ẹrù ẹbí kọ̀ọ̀kan,
The individual family relative, individual city possessions.
ẹrù ìlú kọ̀ọ̀kan, Ẹrù orí kọ̀ọ̀kan.
Yeah, the possessions of each head.
Ẹni tó lágbára kó gbé jáde. Áńgẹ́lì
The angel
tí ó fi ọ̀nà àbáyọ hàn,
that will show us the way,
tí ó mọ ọ̀nà àbáyọ,
that knows the way out.
Bí ó ti sàmì yẹn,
With your loudest amen.
A ó rán sínú ayé yín, a ó rán sínú ẹbí yín, a ó rán sórí iṣẹ́ rẹ, a ó rán sí ìlú rẹ, a ó rán sí ìdílé rẹ, a ó rán sí ọ́fíìsì rẹ. Áńgẹ́lì ọ̀nà àbáyọ
The angel of solution
tí ó fi tiẹ̀ ṣe
that will show you what to do,
tí ó fi bí ẹ gbé ẹrù lọ.
That will show you where the possession was taken to.
Ee, Olúwa rán jáde. Rẹ ayé lẹ́kún.
Console the world.
Ẹ sàmì dáadáa. Rẹ ayé lẹ́kún.
Console the universe.
Rẹ àgbáyé lẹ́kún.
Console the universe.
Tú ayé lára.
Console the universe.
Tú àgbáyé lára.
Console the universe.
Ògo ní fún Ọlọ́run lókè.
Glory to God in the